Gas sí wa, wọ́n ti yin tear gas, wọ́n ti yin tear gas sí wa. Àwọn ọlọ́pàá, wọ́n ti yin tear gas sí wa, wọ́n ti yin tear gas, wọ́n ti yin tear gas láti yìnbọn, wọ́n ti yìnbọn yin tear gas, wọ́n ti yìnbọn yin tear gas, wọ́n ti yìnbọn yin tear gas o, wọ́n ti yìnbọn yin.
ALF Yorùbá TV.
Ó ti ń di woro sí woro láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ òṣèlú. Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé hàn gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, àwò kókó ti bẹ̀ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ ti tẹ àwọn ọ̀daràn agbébọn lẹ́lẹ́ga káàkiri àwọn agbègbè kọ̀ọ̀kan ní kọ̀rọ̀kọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà báyìí o. Bó bá tásìkò, a máa ṣàlàyé ìpínlẹ̀ kọ̀ọ̀kan tọ́wọ́ ti tẹ àwọn ènìyàn ọ̀hún. Àwọn báńdíìtì náà ti jí ẹni tó jẹ́ àgbẹ̀ olóko kan gbé wọ inú igbó lọ ní ìpínlẹ̀ Kogi. Àwọn ẹ̀ṣọ́ aláàbò sì ti ya wọnú igbó láti ṣe àwárí àgbẹ̀ náà. Bí ohunkóhun bá fi lè ṣe mí, mínísítà fẹ́tọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kí ẹ bùṣọ. Olórí ọ̀dọ́ àwọn Àrèwá ló fi gbé bọnu lẹ́yìn tó ní níṣe ni ẹni tó jẹ́ lẹ́yìn tó ní ẹni tó jẹ́ mínísítà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà dúnkokò mọ́ òun lórí ọ̀rọ̀ tó sọ wípé kò kájú òṣùwọ̀n. Ó ti dogun dọdẹ báyìí, ọ̀rọ̀ òṣèlú ti di wàhálà lápá ibì kan ní ìpínlẹ̀ Kogi o, pẹ̀lú báwọn tó ń ṣe ìwọ́de fún àtìlẹ́yìn ara wọn bí wọ́n ṣe dojú bí àwọn agbófinró ọlọ́pàá wọ́n ṣe dojú ìjà kọ wọ́n lásìkò ìwọ́de ọ̀hún. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ fún ròyìn ajá àbálẹ̀ tí Elédùmarè tó fi jí ìkí wa, ìròyìn tí kò lẹ́jà àbákan nínú tó ṣe pé bó ṣe rí gan ní pàtó la ṣe ń sojú abẹ níkò. Ó kí gbogbo ẹ̀ǹtẹ̀jẹ́ olólùfẹ́ àtàlátìlẹ́yìn wa wípé kú àdúrótì ẹ̀sìn kú gbogbo gbà. Èdùmàrè yóò jó nídùúró oníkùlùkù wa. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹ̀bà àyànfẹ́ Elédùmarè, kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sísọ lójú eégún rẹ̀. Mọ́lọ́wọ́ ti tẹ àwọn ọ̀daràn agbébọn lẹ́lẹ́gà káàkiri gbogbo kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Benue báyìí, níbi tí ọwọ́ ti tẹ Fúlàní ajínigbé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú igbó kan láàrin agbègbè tó pè ní Mbapa àti Mbabu Ande níjọba ìbílẹ̀ Gwari ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí àlàyé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke, níṣẹ́ náà ṣe ní àlàyé wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe pàtírò káàkiri agbègbè ọ̀hún, nínú tí wọ́n sì kẹ́fìn àwọn oníṣẹ́ láabi ajínigbé agbébọn tó jẹ́ Fúlàní agbébọn ọ̀hún. Níṣẹ́ ni wọ́n tọpinpin wọn títí títí wọ́n fi dé agbègbè tó pè ní Rifa Apako, níbi tí wọ́n sì ti ṣe àwárí ilé burúkú táwọn oníṣẹ́ láabi náà tí wọ́n fi ṣe ibùba wọn. Ní kété ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn méjì tó jẹ́ afurasí ọ̀hún nínú igbó náà. Bákan náà, ó ní ọmọ tó ṣe rí ní ọjọ́ 26 inú oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ wọ agbègbè tó pè ní Tize Umbena, tí wọ́n ti wọ bẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Katsina Ala, níbi tí wọ́n ti padà dóòlà ẹ̀mí arábìnrin tó porúkọ rẹ̀ ní Mẹ́mbà Ìtìyàvàbà ní ẹni ọdún 28, ètí wọ́n ní àwọn ajínigbé wọ́n ti jí gbé sákàtà wọn, tó sì béèrè fún owó ìtúsílẹ̀ kó tó di pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ rin ìrìn ayọ̀ tí wọ́n sì fi dóòlà ẹ̀mí arábìnrin ọ̀hún. Níṣẹ́ ni ọwọ́ ti tẹ àwọn ènìyàn náà o, tó sì ní gbogbo wọn ti wà ní àtìmọ́lé àti gbàgà tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n sì fojú winá òfin bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Plateau, ògbólógbòó ọ̀daràn kan ní ọwọ́ tó ti tẹ̀ báyìí o, lẹ́yìn táwọn aráàlú tán tú àṣírí rẹ̀ síta fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ni wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin tó pè ní Sulaiman Muhammadu Lamingo, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé onídomi àláfíà abúlé tó pè ní Vati ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Jos tí ń ṣe ìpínlẹ̀ Plateau lánàá ti domi àláfíà bẹ̀ láàmú láti ọjọ́ tó ti pẹ́. Gẹ́gẹ́ bá ṣiṣẹ́ lálàyé pé lẹ́yìn tí àwọn aráàlú tó ń fi gbé bọnu tó sì ta àwọn agbófinró tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tó ń ta wọn lólobó lórí ìwàkiwà tárákùnrin ọ̀hún wù àti bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ìwà ìgbésùmọ̀mí sáwọn olùgbé inú ìlú ọ̀hún, ló mú àwọn ọmọ ogun ilẹ̀ yìí tọpinpin rẹ̀ dáadáa tó sì padà fi páńpẹ́ òfin gbé. Bákan náà ní Barikin Ladi tí ń ṣe ìpínlẹ̀ Plateau yìí lọ́wọ́ tó ti tẹ àwọn ògbólógbòó elégbòogi olóró méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Abúlé tó pè ní Maijankayi, ìjọba ìbílẹ̀ Barkin-Ladi tí í ṣe ìpínlẹ̀ Plateau lọ́wọ́ títí àwọn ènìyàn ọ̀hún lásìkò tó ń kó oògùn wọn tó fẹ́ kó jápa. Landom Caleb, ẹni ọdún 24 lọ́wọ́ kọ́kọ́ tẹ̀, àti Alex Awuzis, ẹni ọdún 26, ní nǹkan dédé aago 7 òwúrọ̀ ọjọ́ 25 oṣù kẹta ọdún tá a wà yìí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjó, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró olóríṣiríṣi náà sì bá lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Àwọn báńdíìtì náà jí àgbẹ̀ olóko kan gbé wọ inú igbó lọ ní ìpínlẹ̀ Kogi. Àwọn ẹ̀ṣọ́ aláàbò sì ti ya wọ inú igbó lọ báyìí láti ṣàwárí àgbẹ̀ náà. Nínú oko bàbá àgbẹ̀ tó pè ní Solomon Kọ́ládé, ẹni tí wọ́n ṣe ní àlàyé wípé ó jẹ́ àgbẹ̀ kwaba, èyí tí wọ́n ṣe ní àlàyé pé lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ oko rẹ̀ lọ́wọ́ ní agbègbè tó pè ní Àárú ní ìpín ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí àgbẹ̀ náà gbé ní ọjọ́ 25 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí. Níṣẹ́ ni wọ́n sọ dímọ̀ wípé àwọn olùgbé agbègbè ọ̀hún ni wọ́n ti fi gbé bọnu lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ wá bàbá náà tì, tó sì rí ọ̀kadà àti àwọn nǹkan oko, àwọn èrè oko rẹ̀ ètò ti ṣe bẹ́ẹ̀ palẹ̀mọ́, tó sì ṣetán àti máa kó wọn bọ̀ wálé kó tó di wípé wọ́n wà ní àwátì. Níṣẹ́ ni ikọ̀ àwọn agbófinró náà ti wá wọnú igbó náà lọ láti ṣe àwárí bàbá àgbẹ̀ ọ̀hún. Ètò sì júwe agbègbè náà wípé èní kọ́ àná kọ́, ó ní ìkọlùkọgbà àwọn ajínigbé bandits agbébọn ló ti máa ń wáyé, torí irú rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn lọ́jọ́ 14, níbi tí wọ́n ti jí àgbẹ̀ kan náà tí wọ́n ti jí gbé. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ̀fọn afọ́nà báwọn ẹ̀ṣọ́ aláàbò bọ́n ṣe wà nínú igbó náà tán wá bàbá àgbẹ̀ náà káàkiri.
It happened again. They kidnapped another papa again, Mr. Kolade Daramola, Egbe, Kogi State, Yagba West, around Aru side. The same axis they kidnapped the other day. Now they machete two man like this. The same axis they rob today. So they kidnapped that baba. Àti rí mọ́sẹ́nì rẹ̀ lọ, àti rí machine bàbá sìn, àtẹ̀rí rẹ́rù ẹ̀. Ojú ẹsẹ̀ wọn là ń trace sìn. Lórí Ẹgbẹ́ squad. Ẹjọ́ àfẹ́bẹ́ gbogbo ẹ̀yìn abẹ́ gbogbo ọmọlúwa náà ẹjọ́ tó lọ lọ́hùn. Ẹgbẹ́ squad nídìí ẹ̀kú yìí. Kọ́ yín àmọ́ báyìí káyìn náà gbẹ̀ lọ́hùn. Abẹ́yìn kí bá abẹ́ gbogbo ọ̀nìyàn náà. So we still on our research. Ìgbàdùn àkọlọ́hùn járe. Today 2026 25 March.
ALF Yorùbá TV.
Ẹjọ́ ìgbàdùn ìgbàdùn àká.
Ẹ káàbọ̀ padà. Ká tún máa sún sí ọwọ́ iwájú báyìí. Bí ohunkóhun bá fi lè ṣe mí pẹ́rẹ́, mínísítà fẹ́tọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ní kí ẹ bùṣọ. Olórí ọ̀dọ́ àwọn Àrèwá ló fi gbé bọ́nù lẹ́yìn tó ní wọ́n ti ń dúnkokò mọ́ òun lórí ọ̀rọ̀ tó sọ wípé ọ̀gágun Christopher Musa kò ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ lásìkò tó wà ní ẹni tó jẹ́ mínísítà fẹ́tọ̀ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ àwọn Arewa Forum inú Dan Bature, ó ní ó ti fi gbé bọnu báyìí, tó sì ti ń ké sáwọn ọmọlédè Nàìjíríà láti wọ apá ọ̀dọ̀ rẹ̀ lẹ́yìn tó sọ ọ̀rọ̀ kan níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn wípé ẹni tó jẹ́ mínísítà fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Christopher Musa, ó ṣe bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó fún un lágbọ́ bó ṣe ṣètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ètò ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí bí ó ṣe yọ Christopher Musa kúrò lórí àlééfà, tàbí kí Christopher Musa kó kọ̀wé fipò ara rẹ̀ sílẹ̀, torí pé kò kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni kò tó gbangba sùn lọ́yẹ láti wo ojútùú sí àìsí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó sọ ọ̀rọ̀ ọ̀hún, kò pẹ́ kò jìnnà ó ló ti wá fi gbé bọnu báyìí wípé ẹ̀mí òun bẹ nínú ewu o, bẹ́ẹ̀ ni tàwọn mọ̀lẹ́bí òun ló wà nínú wàhálà lórí ọ̀rọ̀ tó ń sọ yìí, èyí tó sì ní òdodo ọ̀rọ̀ sì ló ń sọ o. Bẹ́ẹ̀ ni ìfẹ́ tó ní sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kó ń sọ ọ̀rọ̀ náà. Ó ní ṣùgbọ́n báyìí níṣẹ́ náà ti ń dúnkokò mọ́ òun, pàtàkì jùlọ àwọn tó jẹ́ alájọṣepọ̀ fún ẹni tó jẹ́ ọ̀gágun Christopher Musa, léyìí tó ní ń kó àwọn ọmọ ogun rìn káàkiri gbogbo agbègbè ni, tó sì ti gba ìpè lóríṣiríṣi lórí tó ní òun ò ní ìfàyàbalẹ̀, bẹ́ẹ̀ lòun ò lè súnlé, òun ò sì tún lè dúró lọ́nà mọ́. Àmọ́ bóun kóun bá padà wá ṣẹlẹ̀ sí òun, ó ní ẹni tó jẹ́ Christopher Musa, ọ̀gágun Christopher Musa tó jẹ́ mínísítà fétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ní kí wọ́n bùṣọ ọlọ́ọ̀bọ́tìnì wa wọ́n fún afọ́nrán rẹ̀ tá a kọ́kọ́ gbé yẹ̀wò náà.
That I, Abdul Danbature, my life is in danger. The Minister of Defense with his aide, Barrister Aliyu Maigoro, he is an legal aid to the Minister of Defense. He has been threatening my life. In fact, he even sent one of His legal advisor that he should call me last week and inform me all the necessary things they wanted to do to me. So at this point, my life has been in danger ever since I called the attention of Minister of Defense on the issue of insecurity in northern Nigeria, on the issue of killing innocent people in northern Nigeria. I cannot go out any longer, me and my family here. I cannot go out. I don't do anything any longer. My life has been in danger. So at this point, if anything happened to me, they should hold retired General Christopher Musa, the Minister of Defense, with his aide, Barrister Aliyu Maigoro, responsible. If anything happened to my family or anybody, they should hold one Minister of Defense with his aide, Barrister Aliyu Maigoro, responsible. Domin a wannan lokacin Minister of Defense da ɗan gidansa, ɗan gidan Minister of Defense, Barrister Aliyu Maigoro, sun sa ni a gaba da ni da iyalai na gaba ɗaya.
LF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Ó ti wá dogun dọdẹ báyìí o. Ọ̀rọ̀ òṣèlú ti di wàhálà lápá ibì kan ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú báwọn tó ń ṣe ìwọ́de fún àtìlẹ́yìn ara wọn bí wọ́n ṣe ní ìpèníjà láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá lásìkò tó ń ṣe ìwọ́de náà. Àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Mọ̀pàmúrò ní ìpínlẹ̀ Kogi òun ni wọ́n ní ìdojúkọ pẹ̀lú àwọn agbófinró ọlọ́pàá lásìkò tí wọ́n ní wọ́n ń ṣe ìwọ́de rally láti ṣe ìgbè fún ara wọn wípé ìjọba ìbílẹ̀ Mọ̀pàmúrò òun náà ní ọ̀rọ̀ kan nígbà lágbọn òṣèlú. Lóòrọ̀ kùtùkùtù lénìí, ọjọ́ 26 oṣù kẹta ọdún tá a wà yìí náà ni wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún, ṣùgbọ́n tán ní àwọn ọlọ́pàá tó wà ní ìjọba ìbílẹ̀ náà wọ́n kọ̀ fún wọn láti ṣe ìwọ́de àlàáfíà bí wọ́n ṣe ń ṣe é nílẹ̀ tí wọ́n sì ní wọ́n yin ìbọn tajútajú sáwọn ènìyàn náà. Ètò tó ní wọ́n ti yin ìbọn lu arákùnrin kan tán ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn báyìí. Níṣẹ́ ni nǹkan wá fi ara rọ lágbọn òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, torí báwọn kan ṣe ń gbé síwájú, bẹ́ẹ̀ làwọn kan náà ń já wá sílẹ̀ tí wọ́n sì ń ṣe ìwọ́jù mí èmi ò jù mí lágbọn òṣèlú. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò fún wa ní fọ́nrán rẹ̀ táàfin ṣẹnu wa ń dédé síbi wípé oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú títí di ìgbà táàtúnjọjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Mo gbà ládùúrà pé ire kàbìtì ní òwònúlé ẹnì kọ̀ọ̀kan wa wá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀. Àyànfẹ́ Elédùmarè ló ń kí wípé ire àtayọ̀ látùjọ máa fi pàdé.
Tear gas sí wa, wọ́n ti yin tear gas, wọ́n ti yin tear gas sí wa. Àwọn ọlọ́pàá, wọ́n ti yin tear gas sí wa, wọ́n ti yin tear gas, wọ́n ti yin tear gas láti yìnbọn, wọ́n ti yìnbọn yin tear gas, wọ́n ti yìnbọn yin tear gas, wọ́n ti yìnbọn yin tear gas o, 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 wọ́n ti yìnbọn yin tear gas o. Àwọn ní wọ́n ti yìnbọn yin tear gas, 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 wọ́n ti yìnbọn yin tear gas o. A ò ní gbà. Wọ́n ti yìnbọn yin tear gas o, wọ́n ti yìnbọn yin tear gas, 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 wọ́n ti yìnbọn yin tear gas o, wọ́n ti yìnbọn yin tear gas o.
President Bola Ahmed Tinubu, the President of Federal Republic of Nigeria, and I want to call our father and leader, the National Security Advisor Malam Nuhu Ribadu, that my life is in danger. One Aliyu Anas Maigoro, an aide, according to him, he said he is an aide that he worked with the Minister of Defense, Christopher Musa. This guy has been threatening my life because he has been going around with soldiers. He moved around with soldiers. He has been threatening my life just because I called the attention of Minister of Defense that he should sit up, that they should do more by the killing of innocent citizens in northern Nigeria. As a citizen, I did that with conscience. As a citizen, because of the love I have for my president, because of the loyalty I have for this country, that was the reason why I did this video. To amma da yake Barrister shi wannan Aliyu Anas ɗin Mai Goro.
Yana yawo da soja. He move around with soldiers. Za gan shi da troop. Me, I'm scared. As I'm talking to you, I left my house with my family. My life is in danger. I am calling on the northern Nigeria, the northern Nigerian elders, they need to do something. And if anything happen to me, duk wani abin da ya faru da ni, National Security Advisor, kai shugaba ne mai justice, Malam Nuhu Ribadu. Kai shugaba ne wanda kana yin abu na alheri, kana yin abu na tsaro wanda kowa ya sani. Rayuwar
ALF Yorùbá TV.